Yeah. Olúwa, Olúwa pé mo sùn láyọ̀, mo jí láyọ̀. Ẹ̀yin náà ni màá fi gbogbo ògo fún. Iṣẹ́ yá. Yeah. Oh. Yeah, Olúwa, mo fẹ́ máa lọ, ẹ wá ṣọ́ mi lọ, ẹ wá ṣọ́ mi bọ̀. Ẹ jẹ́ kí n bójú rere yín pàdé ńbẹ̀ o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa tó lùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bọ́ọ̀lù wà lọ. Kó lọ́mọdé o. Ó ṣókò.
Sá.
Kí ló dé tí wò ń dúró sẹ́nu géètì mo fi ẹ́ sí?
Ah, mo yà mú oúnjẹ ní ajá nìyẹn.
Jáàní.
Ajá, ajá.
Ajá.
Dog.
O ò gbádùn rárá. Torí ẹni sọ fún ẹ ṣá, o sick o. Táwọn bá sọ fún àwọn ni mò ń sọ fún ẹ sí, o sick. Gbọ́, mi ò mọ nǹkan tó máa ń ṣe ń bẹ̀rẹ̀ every time. Géètì ni mo sọ pé kó máa dúró sí. Now listen to me and listen very good. Tí ẹni ọlá tó bá sọ pé òun fẹ́ kó òun lé, o gbọ́dọ̀ ṣí géètì fún ọ. Tó bá ṣí géètì fún ẹni ọlá, kí n tó sack ẹ, máa fojú ẹ̀ rí màá bò. Ó gbọ́ àbò dáhùn?
Mo ti gbọ́ sà.
Idiot. And as for you, what's your problem? Kí ló dé, kí ló ṣe?
Mo wà okay, daddy.
Mi ò rò ó jẹ́ tó wà òkè. Ó wà òkè rárá àti rárá ni. Gbọ́ mi dáadáa, tí n bá ti lọ, ṣe ni kí wọn náà kó táyà sẹ́sẹ̀ kó rìn bí ajá tó sángi lórí. Tó ti gbọ́? Ẹ̀yin òpònú méjì. Kó lọ náà fún mi, kó lọ sí gèjọ́.
Àbáyé ń fi ẹ̀ tí wọ́n ṣe pè fún.
Young man, kí ló dé ò tí ì lọ ni?
Sir, nǹkan kan ló ṣe ń bá mi ló jẹ́ kí n dúró, sir.
And what's that?
Sir, mo fẹ́ mọ reason tí ẹ fi award contract fún mi ni sir. Because gbogbo nǹkan tó yẹ kí èèyàn ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí ni mo ti ṣe. Ẹni tí ẹ award contract fún, bí ìgbà tá a bá sọ pé ẹ award contract tó yẹ kẹ́ ẹ award fún mi fọmọṣẹ́ mi ni sir, tó rọ́mọ tí mo kọ́ níṣẹ́ yìí ni.
Yes, ó lè jọ ọmọọṣẹ́ ẹ lóòótọ́, but àwa la mọ nǹkan tá a rí tá a fi gbéṣẹ́ yẹn fún. Let me tell you, sórí gbogbo ẹ̀yin tẹ́ submit proposal lẹ wà qualified ní gbogbo nǹkan tẹ́ submit ló tally pẹ̀lú nǹkan tá à ń wá.
But òun ló wà most qualified among you all, so ó ní reason tá a fi gbé fún. And let me tell you, Ọlọ́run sọ pé iṣẹ́ yẹn kò ní pass through you ni, wípé ìwọ kọ́ ló máa ṣiṣẹ́ yẹn. Next time a sì lè jọ ṣe nǹkan pọ̀, ó ti yé, but ẹni tá a fi pé ó tọ́ sí la gbé fún yẹn.
Sir, ẹ̀yin àgbà náà lẹ ní pé tí ọmọdé bá mọwọ́ wẹ̀, á bágbà jẹun. Èmi ń wò níwò wípé bóyá òun tún lo liquid soap láti fi fọwọ́ ẹ̀ kọ́wọ́ ẹ̀ lè mọ́ dáadáa kó lè bẹ́yìn àgbà jẹun, òun ni contract yẹn ṣe bọ́ sí lọ́wọ́. Èmi ready láti lo nǹkan tó ju liquid soap lọ, sir.
Bóyá òun tẹ̀ tí wàá fọwọ́ wá láti ilé, that I don't know, but nǹkan tí nǹkan mọ̀ ni pé ẹni tó tọ́ sí la gbé fún. And pẹ̀lú nǹkan tó sọ yìí pé gbogbo nǹkan tó yẹ kó ti ṣe ló ti ṣe, I don't know about that. It's at your own risk. Mi ò dẹ̀ ní kó ṣe anything nílé iṣẹ́ mi, but bí ṣe ń sọ fún ẹ, maybe next time a lè jọ ní àjọṣepọ̀, but for now, ẹni tí tàfi ipò yẹ kó ṣe ló ti ṣe. So young man, tó o bá mind, mo níbi tí n fẹ́ dé.
Ń tẹ̀ ń lọ, ó padà yé mi.
Yeah.
Ẹ ṣé gan, sir.
So okay, yeah.
Yes sir, yes sir.
Ẹ kalẹ̀. Fúnkẹ́ lórúkọ tèmi, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Yínká.
Ǹjẹ́ anybody ti ever sọ fún yín rí wípé ọtí ò bá ìṣẹ̀dá rẹ̀? Hmm? Oh. Owó ọwọ́ mi pé ọ̀mùtí tó ń sọ fún yàn pé kó má mutí. Ah ah. Ó ní nǹkan tó bá ṣẹ̀dá oníkálukú mu. Nǹkan tó bá ìṣẹ̀dá tèmi mu lélẹ̀. Ṣùgbọ́n wọ̀, ọtí ò bá ìṣẹ̀dá rẹ̀ mu. Ṣé o ti gbọ́? Tó bá try, tó bá stop ẹ̀, wàá rí nǹkan tí mo sọ. In case tí àwọn ọ̀rẹ́ ẹ bá béèrè pé kí ni mo sọ fún ẹ, sọ wípé mo ní zip ṣòkòtò ẹ pé kó dé sókè. Ṣé o ti gbọ́?
Ọ̀rẹ́, ọmọ yẹn ti fọ́ fún ẹ gan. Kí ni baby yẹn bá ẹ sọ? Mo ní baby yẹn ti fọ́ fún ẹ gan. Kí ló ń bá ẹ sọ?
Ó ní zip ṣòkòtò mi ti tú pé kí n dé.
How come? Zip ṣòkòtò ẹ tú kẹ̀? Ọmọ má gọra ẹ o. Ọmọ yẹn fọ́ fún ẹ gan ni o. Ó like kó yá tètè dìde sí kó tẹ̀lé lọ.
Ó ti yé mi. Kò rí bò mí. Ibi kíní lórí tí zip.
So kó má gọra ẹ àtọ́, kó má yẹ kó lọ.
Ó ti yé mi. Bóyá ń sọ ló ń yé mi náà.
Better. Tètè dìde kí á sì kó tẹ̀lé kó tó di pé ó máa lọ.
Mr. Ọláyínká.
Ẹ ra sà, family kọ́?
Ah, adúpẹ́ fọlọ́run.
Ẹ ti fẹ́ jáde àbí?
Bẹ́ẹ̀ ni.
Èmi náà mọ̀ pé màá ti fẹ́ jáde, mo kàn wo time ní olú ẹ̀ kí n máa speed.
Oh, that's good.
Nǹkan tá a jọ sọ ni mo wá fún.
Ah, nǹkan tá a jọ sọ. Ah, ó dùn mí díẹ̀.
Ṣé kò sí sá?
Sorry, ẹ máa mọtí?
Kí ló sọ bẹ́ẹ̀? Ṣé ẹ gbóòórùn ọtí lẹ́nu mi ni?
Sorry, don't mind me, don't mind me. Ọ̀rẹ́ mi tí mò ń sọ nípa ẹ̀ pé ó fẹ́ gbé building fún yín yẹn, mo gbìyànjú láti convince ẹ wípé ẹ̀yin lẹ bá mi ṣe ibi báyìí. Everybody tó dé bí báyìí ló admire bí báyìí. In fact, you did a standard job. So ó dẹ̀ jẹ́ kó yé mi all of a sudden pé òun ẹnìkan ti convince òun, òun sáà ti gbé fẹ́lòmíì ṣá, in short.
Wọ́n ti gbé fẹ́lòmíì.
I'm sorry, bro. Ẹ má lose hope. Tí another one bá yọ, I'm for you. Sorry for the disappointment. Side wo lẹ lọ bóyá mo lè.
No, I will be fine. Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé gan.
Sorry.
Ẹ ṣé, mo appreciate.
All right. Thank you.
Baby.
Yes, dear.
Ṣé o mọ̀ pé birthday mi ò pẹ́ mọ́?
Yeah.
O dẹ̀ ti promise mi pé o máa ra gift fún mi. Sórí, this time mi ò fẹ́ àwọn gift kékèké tó máa ra yẹn o. Tó máa ní ẹ, máa ra irun fún ẹ, máa ra underwear fún ẹ, mi ò fẹ́ yẹn. Gift tó yẹ kó máa fún mi gan, ẹ̀rù máa bà mí, àyà mi máa já, ìyẹn ni mo fẹ́ o.
After all, má wulẹ̀ stress ara ẹ̀. Sọ̀rọ̀ mi yẹ, máa fún ẹlẹ́gbàá kó kí n jẹ́ kí ẹ gbà á níyì. Máa surprise ẹ.
Mo ń sọ̀rọ̀ gift, mo ń sọ̀rọ̀ ẹ̀gbà. Wo, mi ò fẹ́ gift tó máa fún mi tó máa disturb travelling mi o.
Look at my baby. After all, kò lè disturb travel. Àwọn tó jẹ mí lówó yẹn ló ń fa wàhálà. Tá bá ti sanwó yẹn tí mo rí àláàtì léni. Ó máa lọ lọ́la náà kó lè tètè dé. Owó tí wọ́n ti fún mi yẹn ló ń delay travel. Lágbára Ọlọ́run, immediately tó bá ti ń wọlé, màá yanjú ọ̀rọ̀ travel ẹ̀. Yes now.
Èmi náà mọ̀ pọ́n máa jẹ ẹ́ lówó torí ò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Báwo la ṣe máa débí látàárọ̀ tó jẹ́ pé ò lè sọ pé ká tiẹ̀ ra nǹkan ká mu, gbogbo tébù tiẹ̀ dry? Hey, Ọlọ́run á máa bẹ̀ gbowó ẹ̀ lọ́wọ́ àwọn tó jẹ ẹ́ lówó yìí.
Àmì o, mo bá yín ṣàmì àdúrà. Ṣẹ̀dẹ̀ wá rí o. Ọ̀nà tẹ́ máa gbà tẹ́ fi máa rówó yín gba nǹkan kékeré dẹ̀ wá ni. Ẹ nà án, tẹ́ bá dẹ̀ ti wá ràgbàdo bíi abì dìríkà 2, kẹ́ ti ra ẹ̀wà dìríkà 2, ẹ̀gúsí, ẹ̀pẹ́ ẹ̀gúsí tí wọ́n ń sìn bíi dìríkà 1, kẹ́ ra ṣúgà díẹ̀ sí, kẹ́ kàn ṣàdúrà nǹkan tẹ́ bá fẹ́ nínú ilé láàárín ẹ̀yin nìkan ní o. Kẹ́ ṣàdúrà nǹkan tẹ́ bá fẹ́, ẹ kàn dé máa fọ́n síta. Tẹ́ bá dẹ̀ ti wá fọ́n bẹ́yìn, ó pẹ́ jù láàárín 2-3 days, ẹ ti máa gbowó yín. Wọ́n á pè yín ní pẹ̀lú ìdùnnú pé lágbájá o, má fowó ẹ dábìsì sí wa lọ́rùn o, wá gbowó ẹ o, ẹ dẹ́ má gbà á.
Yes, ma.
Ẹ fi yọ lẹ́jàre pọ́ ọ̀rẹ́ sórí nǹkan bẹ́ẹ̀ tèmi máa fún ẹ, máa pákéjì ẹ, mi nífẹ̀ẹ́ sọ fún ẹ, ṣó ti gbọ́, má wọ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, jọ, tó bá ti dọjọ́ birthday tèmi, má fún mi lẹ́gùsí, má fún mi lẹ́wà, mi ò fẹ́ o. Jọ, nítorí Ọlọ́run, gift kankan ni kò fún mi. Má fún mi lẹ́wà àbágbàdo àbẹ́gùsí, ń fọlọ́run bá bẹ́ẹ̀.
Fìyọ́lẹ̀.
Rọ́rọ́ yín ò yé mi mọ́ báyìí.
Àgbàdo, ẹ̀wà, ohun ẹ̀gúsí.
Ọ̀nkú mọ̀nú fapákó, èmi fẹ́ dìde, mo fẹ́ máa lọ.
Ẹgbẹ́ SK.
Ah.
Thanks for making my Thank you so much.
Olúwa ni baby.
Ẹgbẹ́ sikẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Báwo ni náà ti yín?
Àlàáfíà o.
Sísítà ṣe wà pa.
Mo wà okay o. Ẹ̀yin ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ọkọ ẹsìkẹ́ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ni.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí problem?
Àtọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tẹ̀ báyìí ká sọ ni.
Kátẹ̀. Oh, sorry. Ìyàwó mi ni. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ lè sọ ní ṣojú rẹ̀.
Ìyàwó yín ni wọ́n. Ẹ káàbọ̀ mà. No, actually, mo ju àárọ̀ yìí ńṣe ni mo rí àwọn àpẹẹrẹ kan. Àti Àlá, mo láàlá kan sí yín.
Àpẹẹrẹ wo? Àlá?
Bẹ́ẹ̀ ni sà.
Mi lè gbọ́ àlá kankan. Ṣé baby, let's go.
No, please, hold on. Má ṣíwájú ẹlẹ́dẹ́pẹ̀dẹ́. Who knows? Jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àǹtí, ṣé kò sí problem?
Ẹ ní sọrí burúkú. Ẹ mo lálàá yẹn wípé ẹ.
Baby, má jẹ́ ká gbọ́ àlá kankan. O mọ́rú wọn, àwọn alábòsí àdúgbò. Wo àjọ wà ládùúgbò ni. Amọ̀ra dáadáa.
If you say so.
All right. Aunty, ó dà o.
Wọ́n ní kẹ́ ẹ take care.
Ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Uncle SK. Àwífúnni ká tó dání o, ònú àgbàjàkadì.
Guy, wetin I dey find sef?
Ẹgbẹ́ yín jí ṣé wàá pa.
Ọ̀rẹ́ ìyàwó mi àtijọ́.
Ẹ̀gbọ́n Dre.
Alpha.
Báwo ni?
Wà okay.
Ṣé wà dáadáa? Ẹ̀yin wò ó, nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ rí yín, ṣe understand? But ẹ kàn máa sọ pé bóyá mo tún dé ládùúgbò òun.
No.
Mi ń tọrọ owó this time. Ó kàn ní nǹkan tí mo wá bá yín sọ ni. Ṣe rí owó kò bá dẹ̀ wù mí tí ẹ méjèèjì iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tẹ bá kàn filẹ̀ fúngbà díẹ̀. Mi ní kẹ́ filẹ̀ pátápátá o, ẹ kàn gbọ́lúdé díẹ̀ níbẹ̀, nítorí nǹkan tí mo kàn rí ni wípé kàsálà burst, so ẹ wá lọ sí ẹ̀wọ̀n. So mi dẹ̀ fẹ́ kẹ́ lọ sẹ́wọ̀n láti kékeré torí kò ní dáa ẹ tún ṣẹ́ni tó ń lọ sẹ́wọ̀n lọ. Ìdí nìyẹn ṣe ti gbọ́, ẹjọ́ nítorí Ọlọ́run. So nǹkan tí mo kàn ní kí n sọ fún yín náà ní ṣe ti gbọ́.
Ìwọ́n nìyẹn ni.
Báwo ni máa wọ̀ sílẹ̀? Jẹ́ kí n bá wá change kan.
Ẹ̀gbọ́n, mo sọ fún yín pé mi ń tọrọ owó lọ́tẹ̀ yìí. Nǹkan tèmi rí lèmi wá sọ, ṣàtọrọ owó.
Ẹ kò sí wèrè. Okay.
Hello. Yes, èmi náà ni. Èké. Ẹ̀ẹ́n. Ah. Kò sọlọ́dẹ tó bá ń mẹ́lẹ́dùmarè. Ẹ̀yìn ríbi tátẹ́gùn ti ṣẹ̀wọ̀n rí ni. Tó bá kọ̀la, àfọ̀la. Ẹni ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrò ojú ọ̀nà. Àwa ti jẹ́ lọ́nà ẹ̀ lè bá wa. Guy.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹ̀ ìdán yẹn, ọmọ yẹn ti inform Eke. Sọ̀rọ̀ mi yé.
Ẹ tó wá fẹ́ ṣẹlẹ̀ láì já mi tán, kí ló ṣẹlẹ̀?
Àwọn àwọ̀ rí fọ́màtì wà lẹ́yìn náà la máa lò.
Wo, má gbọ́ ọ̀rọ̀ yẹn ní àgbègbè ìtinú, kó dẹ̀ rí bí opportunity láti grab lady yẹn.
Yeah, good idea. Mo fẹ́ kí o rí bí product fún ẹ. Tí o bá mọ́mọ́ ẹ mọ́ra, tó o tọ́jú ẹ̀, tó o bá pa ẹ̀, tí ọ̀nà bá fẹ́ dí gágá, tó bá fẹ́ jáde, ó máa sọ fún ẹ. Mi fẹ́ kó rí bí pé ọ̀rẹ́ ìyàwó ẹ nìgẹ́ yẹn. Ṣé o understand? Ó máa wúlò fún ẹ. Product dẹ̀ ni.
Ṣòdẹ̀rí tí lady yẹn tó bá rí anything sí ẹ tó dẹ̀ sọ fún ẹ, mi ò fẹ́ kó fojú ọ̀rẹ́ ìyàwó ẹ̀ wò rárá o.
Yeah, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí.
Tó bá dé náà, adódìdí, you are making sense.
Ẹ dákun, ẹ dákun, torí Ọlọ́run sórí ibú, ṣé lóòótọ́ ni?
Bá a ṣe rí nìyẹn mà.
Pé ọkọ SK kú.
Bá a ṣe gbọ́ nìyẹn o.
Ó flash bọ̀dá àwọn sì gba aago. Pẹ̀lú bọ́dá yóò gba aago.
Nǹkan tí mo understand, bóyá ẹ̀fún ni, bóyá èdè ni, I don't know. Báwa ṣe lọ parẹ́ bẹ́ẹ̀ yẹn? Ah!
N tó kàn yà mí lẹ́nu lọ́rọ̀ bàbá yìí, mi ì mọ Nǹkan tó lè ṣe tó fi lè ronú débi pé kóun lọ bẹ́ sódò lọ́kàn.
Kò yé mi o.
Ẹ wọ́n bẹ́ sọ mi.
Ó bẹ́ sódò ni.
Ọlọ́pàá yé mi.
Kí ló yẹ?
Kò ní yé yín wọ́n Kábírù.
Kí ni kò lè yé, kí ló yẹ?
A ní ẹ̀lẹ́ ẹ̀yẹ wò ó. Kò yẹ kí kẹ́sìkè, kò yẹ ká gbé kọ́ lò. Wàhálà, kò yẹ ká gbé kọ́ ọ.
Kò gbé kọ́ ọ bẹ́ sómi ni.
Mo gbé ọ.
Ká wí fún ni ká gbọ́, láwo wọn nílé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, awo òde ìjẹrò. Àwí ìfẹ́ àfọ̀gbà ló mú aláìgbọràn tí kàbámọ̀ bọ̀nà. Ṣebí mo sọ fún ẹ, tí mo bá sọ̀rọ̀ fún ẹ, jọ̀ọ́ máa tẹ̀lé. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o, ìmísí ni. Ọ̀ṣadẹ̀ ti clear ẹ̀rọ ní port now. Thank God. Wo, ṣé orí nǹkan tó ń sọ yẹn kọ́ ni kókó o. Àní mo lọ sí Brooklyn. Ó mọ̀ tó mọ Brooklyn báwo? Kò sówó lọ́wọ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀ náà. Mi lówó dání, mo fẹ́ ṣeun. Ẹ́ mo fẹ́ change phone mi. Mi tún lówó tí màá tiẹ̀ fi jẹun. Ó dẹ̀ jọ. Any amount. Please. Okay, mo ti gbọ́.
Hey.
Later.
O lọ sí Brooklyn.
Now.
Ìyẹn túmọ̀ sí pé o broke.
Bàjẹ́.
How?
Jù. Wo ohun tí mò ń gbé kiri.
But má sọ fún mi pé o broke débi pé o ní kò sí any amount tẹ́ni ẹ bá send sí ẹ, o máa appreciate ẹ ni.
Ọlọ́run.
O ní problem. Ṣọmọ? Because ìwọ yìí làwọn èèyàn máa pè é tó máa sọ fún ẹ pé àwọn broke, wà ní kọ́ mú eléyìí mọ́ eléyìí, kọ́ ṣe báyìí, kọ́ ṣe báyìí, owó dẹ̀ máa dé. Gbogbo àwọn fọ́múlà tó ń fún àwọn èèyàn yẹn, kí ló dé tó lò fún ara ẹ? Ẹ́ kò yẹ ọ, ó ti yé mi. Ọ̀rọ̀ àtùpà ni.
Àtùpà.
Ṣùgbọ́n pé àtùpà ò kí ń rídìí ara ẹ̀? Kò yẹ, àtùpà máa tọ́nà fáwọn èèyàn, bọ̀ òun fúnra rẹ̀ kò ní rídìí ara ẹ̀. Ìdí ẹ̀ máa jóná, ó máa dúdú, ó máa black, bọ̀ kò ní rí.
O nǹkan tó ń try sọ ni pé mò ń tanná fún gbogbo èèyàn tó ń rí, ṣùgbọ́n mi ò ríná rí ìdí tèmi.
In fact, ó ṣe ń sọ mí jì ni. Nítorí láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, orin mi ò lówó, mi ò lówó, mi ò lówó iná ló máa ń kàn. Kí ló dé náà? Ó dé wá solution sí problem tiẹ̀. Ṣebí wọ́n ló ń ṣe nǹkan fún gbogbo àti gbogbo ẹ̀ fi ń dùn fún wa. Ìwọ owó ṣe mu, o ò ní fún gidi lọ́wọ́. Kí ló lè tó yẹn? Kókó má lọ jẹ́ pé àtùpà tá a pè é gan ni ẹ o. Mi ò rò pé orí ìdí ara ẹ lóòótọ́.
Kò rí oní òrò pé ṣóun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mí pé àtùpà ṣèbọ̀ ni wọ́n máa ń tanná fún gbogbo èèyàn tó máa ń.
Bọ̀ òun ò rí ìdí ara, ìdí ẹ̀ dúdú, ìdí ẹ̀ jóná, bọ̀ òun ò mọ̀. Kò yẹ.
Ó ń sọ fún ẹ wípé ó ò mọ nǹkan tó ń ṣe é, mò ń wá solution fáwọn ìṣòro tó ń dojú kọ àwọn èèyàn. Ó dé wá solution fún tiẹ̀.
Ṣó ti rí pé oníṣòro gan-an?
Gbọ́ rí o, ẹ̀ tí ẹ̀ gbọ́ yọ rárá ni.
You need Jesus.
Àtùpà wọn látùpà ní ọ tó rí náà rídìí ààrẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ jẹ́ àbí ifá. Nfa ló gungi tọ́gà ọ̀yà fìkan rí. Ọgbọ́n ifá o, olóòótọ́ ayé òjò ní gbẹ̀dú ọ̀run. Ọgbọ́n tọ́mọ rẹ̀ bọ́ sọ. Wúròkun wúrọ̀ sàwúlò agbede méjì ọ̀run wọn lé ayé o, ikọ̀ tọ́mọ létán ikọ̀ tọ́mọ nà tán ni kọ́ ọ̀ràn wa o. Ọgbọ́n ifá iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùfún ọ̀tún, ọlọ́kànràn òsì, àárín ọpọ́n nìtọ́ ọ̀run. Wàá lògiri ìta gbangba lọ́dẹ pẹran ìtakùtà lálàǹtakùn tàwú. Ajé ọgbọ́ ọ̀kẹ́sẹ́ òsùn ọgbọ́ àwùrọ̀ ọbọ̀ ọgbọ́ eléje èkó ẹni ọgbọ́ òrí ayò ọmọlẹ̀ òtúrú pọ̀nsálọ́tì ọ̀nfà bá a fẹ́ mọ lójú ìrìnà ni. Bá a fẹ́ mọ lẹ́sẹ̀ ẹsẹ̀ ọmọ arìnà. Làkóyè wa ifá òun. Ògúndá aláré kẹrẹ yẹ̀wú kẹrẹ yẹ̀wú kẹrẹ ńrẹ lórí ifá. Mọ̀jà mọ̀rọ̀ mọ̀fọ̀hún òlòlò fọ̀hún ifá. Ìsapá ló gorí ìyá ẹ̀ ọgbẹ́ kan gógó. Adéwáfẹ́mọ̀ jíjí ọmọ agbémìrín wàṣẹ agbépínrín dẹlẹ́mọ ọ̀sùn ẹ̀wìjì ni wọ́n ń bọ̀ ń bẹ̀ bọ́ bá bí ni.
Omi o, omi o, omi o,
Ah, eléyìí tí ń kọjá òye mi o. Kí lèmi àtomi dà papọ̀?
Ìwọ àtomi ẹni mẹ́wàá ṣe. Kódà ń tẹ́ ẹ ní jọ ṣe pọ̀ ó ju mẹ́wàá lọ. Ọmọ Ọ̀ṣun ní ọ̀, ẹ̀wùjí, àwúrà olú, olóyè ayùn, abiyamọ awẹdẹ kó o tó wẹ mọ́. Mọ́yàmí Ọ̀ṣun ní ọ́, ṣùgbọ́n o ti jẹ èèwọ̀.
Bàbá, kò yé mi, èèwọ̀ bí sí báwo?
Àlọ́ jẹ èèwọ̀ Ọ̀ṣun.
Mímí ìjẹ̀wọ̀ kankan.
Ó jẹ èèwọ̀.
Èèwọ̀.
Èmi ni mo wí fún wọn bẹ́ẹ̀ bí fáàmì ṣe wí nù. Ó jẹ èèwọ̀ Ọ̀ṣun. Ṣé iṣẹ́ olóṣooṣù tẹ́ ẹ̀ máa ṣeun ò ṣe é?
Mi kì í ṣe salary worker.
Àní ohun tẹ̀yin obìnrin máa ṣe níparí oṣù, ìparí oṣù, ẹ̀jẹ̀ tí máa wà o.
You mean period?
Bẹ́ẹ̀ ni. Ó gbọ́ o, agbáyé mọ̀ sí ọ̀run ẹ̀là tí ọ̀já yìí olúfẹ́ ọ bàjẹ́ là kó yé mi fọ̀ kó yé mi o, mọ́ fi bí fọrí mọ́ fi re fọ́ bí ohun awo èmi náà wo o. Mọ́ wá àlàáfíà rẹ wá. Ọ̀yá dàdé, ọ̀yá gbé e. Ẹ̀là rọ̀ wá o, ifá rọ̀ wá, ifá bọ̀ ọba roko kó o dé, ifá tó ọba rodò kó o bọ̀, ifá tó ọba bẹ́ńgẹ̀ tí ilé bàbá rẹ̀ alájẹrẹ dẹ, ifá kọ́ wá gbọ̀hún ẹnu mi, eré tètè ń teku Agége, àkọsí gbọ̀hún ọmọ rẹ̀ kó dúró, abiyamọ ìgbọ́gbé ọmọ rẹ̀ kọ́mọ́ tara, kankan yìí tọmọ kọ́mọ́ fìdí ralẹ̀, ifá súré tètè wá o. Gbónágbó la wá wò sunsun dífá, àkàlàmọ̀gbò la wá wò sunsun mọ̀bó gbà, tẹ̀ǹtẹ̀rẹ́ la wá wò sunsun mọ̀ yé. Ifá wòrókun, ifá wòrọ̀sà, wòrè gẹ̀tì ilé ọ̀wọ̀, bọ́ bá ṣe rí ni kó wí ifá o. Àwòye ròyè awolé Ọ̀rúnmìlà, ẹ̀là kó yé mi. Ọ̀yá máa wò ó.
Ọgbọ́ kìíní ọ̀rẹ́ kìíní ọ̀rẹ́ ń jónú ń jẹ́ ni lórúkọ rẹ̀ o. Ọ̀yọ̀yọ̀yọ̀ fisán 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 fisán. Orí ní ooru yeyeye. Gbogbo tí mi ṣe lọ lágbára, gbogbo èròjà ẹ̀ ló pé. Ọ̀yọ̀yọ̀yọ̀, gbèsàn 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 gbèsàn. Ọ̀yà gbàgbàgbà, mọ wojú ẹ, mọ wojú ẹ rárá.
Ó gbóná.
Kí ni gbóná? Kọ́ mọ́ gbogbo nǹkan lójú sórí bí ṣe ń gbóná tó ń wo gangan ìní ọ̀rẹ́ ẹnu. Ọ̀rẹ́ ẹnu ni bó ṣe ń gbóná tó ń wo. Tó o bá mọ gbogbo èròjà tí mo kó sínú rẹ̀. Sórí tí ẹ̀jẹ̀ dúdú bá ní òun o, òun wá nípọn, ọ wá lọ lẹ̀mọ́ bí kan, ọ lọ farasí sí gbogbo bí tó lè rí ọ farasí tó bá gbèlúra báyìí. Ọ gbogbo rẹ̀ ọmọ yọ̀ọ́dà lẹ́ni gẹ̀rẹ̀rẹ̀ gẹ̀rẹ̀rẹ̀ gẹ̀rẹ̀rẹ̀, àlàáfíà wà dé báyé rẹ̀. Mọ́ ọmọ bí ọpẹ́ ọmọ mélòó ló bí ọmọ ní mọ̀mọ́ tí bí tó bí dọ́sìn mélòó pẹ̀lú kún iná àkọjọ́ pé ẹbí kankan rí o bí ó ṣe rí nu. Oyoyoyoya, mo wò ó ya, gbému gbému gbému. Tó o bá mú mi ẹ̀tọ́ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ àmọ́ iye ẹja rẹ̀ jẹ díẹ̀ díẹ̀. Ọ̀kàrẹ̀ ilé ọkọ mi, ilẹ̀ ogún ẹnu ogún ẹnu. Tí orí mo tún wò lójú náà ló sì wà ní.
Ó gbóná díẹ̀ ni.
Ó yá, gbé tó gbé mu gbé mu gbogbogbogbogbò. Iṣẹ́ ọmọ yìí sí i báwọn òbí wa náà ti ṣe é nù. So tó bá ti lè dààmú gbogbogbò tán ní ìsìn, ó rí bí gbogbo awọ tọ́lẹ̀ mọ́ láyà mi sí ni ó wù tí ó bọ̀ síta ní ìsìn ni ó wà mọ́ jọ pòròpòròpòrò. Tèmi tọmọ gan bá débẹ̀ báyìí yóò yin lọ lógo, yóò mọ fani tsọtsọtsọtsọtsọtsọ. Ẹlẹ ilẹ̀ ilẹ̀ ọkọ mi kò yí sí ilẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀yà. O tún fẹ́ gbẹ̀lẹ́ lẹ̀ bó ní tí ń ṣe ọ́?
Ó kàn rẹ̀ mí díẹ̀ náà.
Ọ̀ ń rí ọ sórí nìsín, mo ti gbómi gbóná kaná kí n gbé sílé wẹ̀ lókun. Mo ti ní pé ọ̀la ti gbà pé kó o máa bọ̀, ó kọ̀ ó òdìdé lójú kan. Tí ọwọ́ omi gbóná bá ti lè tẹ gbogbo inú rẹ nísìn, tí mo tẹ̀ tí mo jó dáadáa fún ọ, tí gbogbo ẹ̀jẹ̀ dúdú tó yọ́ dáalẹ̀, gbogbo rírẹ̀ ń kúrò lọ́gbọ́n báyìí lára rí ó lè. Ẹ̀yà ǹlẹ́ ǹdẹ ǹdẹ ǹdẹ, omi tí mo ti gbómi wọ ilé wẹ̀ ǹlẹ́ ọ̀yà.
Ń bọ̀, màá bọ̀ mà. Màá bá yín, màá tẹ̀lé yín sí.
Mo ní kó ọmọ jókòó dáadáa. Tó o bá ti ń fẹ́ yìn ìjókòó, ìdí rí ọmọ nípa mọ́mọ́ ìṣe ni ọmọ yaṣọ pàápò pò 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 tí wọ́n máa sọ pé tó obìnrin olóòórùn èwo ní yaṣọ kí wọn ní mọ̀ pé wọ́n lè jẹ́ kójú abẹ́ ọ̀pàdé o. Odidi ibi tó didi ọmọ gbàgbọ́ òde ọ̀pọ̀ bí ẹ̀ lànà lẹ̀ ihò ní báyìí kéèdì. Mo jókòó dáadáa, ọmọ jókòó rínfin rínfin so gbogbo rí ó lè dúró bó ti yẹ kó. Ọ̀yà mọ̀ bọ̀ wá lọ jóra.
Màá bá yín, màá tẹ̀lé yín sí.
Mọ̀ pẹ́ o, akásẹ̀ gbogbo ẹ̀jẹ̀ dúdú tí gbogbo ẹ̀ bá ti tán ní ìsìn ìsìn lọ́dà bí ọmọge tí gbogbo okùn wọn lọlẹ̀ ètò ìyọ̀bọ̀ bí ẹni pé ó tún kú méjì inú rẹ̀. Ọ̀yá ń dè mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
Bàbá, ẹ dákun, ṣé ayé ọ̀tá mi ò ti bàjẹ́ báyìí?
Rárá.
Ṣé lọ́tọ̀ ṣe báyìí? Ẹ dákun.
Jókòó.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Fọkàn ara rẹ balẹ̀. Béèyàn bá bẹ́kún wọnú ilé mi, ẹ̀rín ní òrìn jáde. Jókòó. Jókòó. Ọ̀nà àbáyọ ń bẹ o. Ìyẹn tó o bá nípa àti sí àbọ̀ fẹ́ràn ara rẹ, ọ̀nà àbáyọ ń bẹ. Ọ lọ bọ̀ sùn. Tó o bá ti wá bọ̀ sùn yìí, ọ wàá yàgò fún gbogbo èèwọ̀ tí fáníkọ́ ọmọ ṣe o, tó jẹ́ èèwọ̀ Ọ̀ṣun. Ọlọ́sùn ò gbọ́dọ̀ lomi gbóná. Wọ́n bímọ lé ni, wọ́n rọ́ lọ́rùn ẹsẹ̀ ni, olómi tútù ni wọ́n, olómi tútù ẹsẹ̀ òkè. Ọlọ́sùn ò gbọ́dọ̀ jọ kàá bàbà, kò sì gbọ́dọ̀ mú gbogbo ọtí tí wọ́n bá fọ kàá bàbà sí. Ọlọ́sùn ò gbọ́dọ̀ wá jẹja, tọrẹjà ìjẹja o. Tó o bá ti bọ̀ sún tán, tó o sì yàgò fáwọn èèwọ̀ yìí, ó ra àwọn ìyanu tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀.
Omi o, ọ̀tá o, àgbá o, Olúwẹ̀rí máa gbódò. Ìbà, ìbà. Ǹlẹ́ o, Ọ̀ṣun Fúnkẹ́.
Yes, ma.
Àbọ̀ṣun Fúnkẹ́ kọ́ lórúkọ rẹ̀?
Fúnkẹ́ lórúkọ mi.
Ara tá à ń wí nù. Ńgbọ̀ bá ní Fúnkẹ́ lórúkọ rẹ̀. Ọ̀ṣun Fúnkẹ́ gangan, ìdí Ọ̀ṣun la ti bí ọ. Wọn ò sọ fún ọ rí. Ìdí Ọ̀ṣun tó ti tọrọ ẹ̀ tán ti bí ọ ni. Ó di ọjọ́ tó o bá ń fi Ọ̀ṣun kún orúkọ tó ń jẹ́, ìgbọ́n ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí tù ọ́ lára. Ọ sì gbọ́dọ̀ máa bọ́, ọ gbọ́dọ̀ máa ṣètùtù fún gbogbo ntẹ́nu jẹ pátápátá tó ń fún, ọ gbọ́dọ̀ máa fún. Tó o bá ti fún irú omi tó jí tó mú láàárọ̀ kó tó jáde, kò sọ́jà tó gbé jáde tó ní ta. Ibùjókòó rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí dùn fún ọ.
Àṣẹ.
Kò ní dàrú.
Àṣẹ.
Ọ wà bọ́kùnrin o.
Àṣẹ.
Ọ bóbìnrin.
Àṣẹ.
Ọ tún bíbejì pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, àṣẹ sì ti gùn.
Àṣẹ.
Ọgbọ́n kan tí mo wí fún ọ.
Mo ti gbọ́ yìí.
Gbogbo tẹnu ń jẹ láti ṣètò, ìwọ náà ti fojú ara ẹ rí. Orí gbogbo àwọn eléyìí tí mo gbé tí ń bẹ lẹ́ǹkùlé. Mo wá mọ̀mọ́ mo wá sójú ìbọn Ọ̀ṣun gangan ni. Kò sẹ́ni tó wọ bí ìtara òkè ń tù, ara ó tù ọ́.
Àṣẹ.
Ara ó tù èmi náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ìgbọ́n mi, ara ó tù yín nílé.
Àṣẹ. Àṣẹ.
Ó ti yí ọ báwọn. Ó ti gbọ́ tí mo wí.
Mo ti gbọ́ ma.
Kí ni mo ní àwọn fi kórúkọ rẹ?
Ọ̀ṣun Fúnkẹ́.
Ọ̀ṣun Fúnkẹ́. Ọ̀ṣun ó fún ọ kẹ́.
Àṣẹ.
Ọ̀ṣun ó fún ọ wò. Ọ̀ṣun ó fún ọ ṣe.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ntẹ́nu ń jẹ pátápátá rèé o. Ẹ̀wà rèé, ègbò rèé, ọsàn rèé, ọ̀gẹ̀dẹ̀ rèé, orí ìgbá ní, orí àbọ̀ rí. Ara nǹkan tí Ọ̀ṣun máa ń gbà nù. Ẹ̀kúnlé òrí yánrin bẹ̀.
Bẹ́ẹ̀, mo rí gbogbo èyí.
Àbọ̀ rí gbogbo ẹ̀. Kára bá tù ọ́ ni. Yóò tù ọ́ lọ́rùn, yóò sì dáa fún ọ. Ọ ní ṣìṣe o. Ọba ti wá gbomi tán, ọmú ni. Omi o, ara ó tù ọ́ o.
Àṣẹ.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀ látòní lọ o.
Àṣẹ.
Ara ò ní ní ọmọ o.
Àṣẹ.
Ara ò ní ní ọmọ o.
Àṣẹ.
Ara ò ní ní ọmọ o.
Àṣẹ.
Ibùjókòó rẹ ò ní dàrú.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀.
Àṣẹ.
Yóò dára fún ọ o.
Àṣẹ.
Tó o bá ti mú omi tán, wà tẹ̀lé mi ká lọ. Ń lọ rí fọrí fún ọ. Ilé Olúwẹ̀rí òkè ń gbóná, gbọ́gbọ́ rẹ kúrò. Ngbà mo dáadáa ní o. Ara ò ní ní ọmọ.
Àṣẹ.
Wọ́n ní èkíní èkejì ire ní o, èkíní èkejì o, ire ní, ire ní, ire lọ́hùn o, èkíní èkejì o, ire ní. Wọ́n ní borí kan bá sùn arágbá o, borí kan bá sùn arágbá, orí mi sùn òràn ọ́, borí kan bá sùn arágbá. Ọ̀ṣunfúnkẹ́, ara ò ní ní ọmọ.
Àṣẹ.
Ọ̀ṣunfúnkẹ́, ara ò ní ní ọmọ.
Àṣẹ.
Látòní lọ, ara ti bẹ̀rẹ̀ sí tù ọ́.
Àṣẹ.
Á dára fún ọ o.
Àṣẹ.
Ó yá, gbéra sọ. Olúwẹ̀rí màgbóòjò. Wọ́n ní wẹ́rí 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 mi o, wẹ́dẹ̀wẹ́rí ṣá wẹ́rí rẹ̀. Mo wẹ́rí fún ọ lónìí o. Ikú rékété, àrùn rékété, ọ̀fọ̀ rékété, àṣeyọrí àṣelà àṣeyege ni Wàrí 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 yá o, wẹ́rẹ́wẹ́rẹ́ ṣá wẹ́rì rẹ̀. Mo wárí fún ọ lónìí o, wẹ́rẹ́wẹ́rẹ́ ṣá wẹ́rì rẹ̀. Aró òní ni ọmọ o, wọn lára òní ni ọmọ o.
Àṣẹ, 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 àṣẹ.
Ikú rẹ̀ lọ lórí ẹ, àrùn rẹ̀ lọ lórí ẹ, ìdààmú rẹ̀ lọ lórí ẹ, òṣì rẹ̀ lọ lórí ẹ. Ìwọ lọ́mọ ṣọ̀gọ́ owó o, ọmọ powó ránṣẹ́, ò ní ṣẹ́kù o, ò ní sọkún o, ò ní dààmú o, ò ní jìyà o. Ire lójú owó ríre lójú rẹ̀ ó mọ̀ rí o, ọ̀rọ̀ owó náà o.
Ọmọ ìyá mi, Ọlọ́run, ìwọ ti jayé ló ń tiẹ̀ o mọ̀. Kò ní bàjẹ́.
Ọlọ́run gbọ́.
Àsìkò tí wàá máa mọ̀ nígboro.
Ìjọba tí wàá gbọ́dọ̀ máa yàtọ̀ lójoojúmọ́.
Ẹ kíbla ni àdójúkọ fún gbogbo ọ̀bàdàn ọdún ìsìlámù.
Ọlọ́run.
Well done, guys. Hello.
Ọwọ́ mi. Hello sir. Ó kú ló ń sùn, ó jí báyìí, kò sọ pé ni.
Ó gbọ́ pẹ́ ni Ọlọ́run gbọ́. Kò ṣeré mọ́ school.
Hands up. Hello, guys. Don't try anything funny. For your information, everywhere here is surrounded with full team of police officers. From Kodrogbejo Police Station, you guys should stay where you are. Don't try anything funny because everywhere here is surrounded with full team of police officers.
Àlàyé kí ló wá fún un?
Ẹ máa ní sùúrù o.
Jẹ́ ká ṣẹ́tù ẹ̀ náà, ó kéré gan.
Don't try anything funny.
Àjọ wa náà ni o.
Ẹ máa ní sùúrù o.
Yes, ẹ má try anything funny. Tẹ́ bá try it, you are gone. I promise you. Trust me.
Àlàyé, jẹ́ ká ṣẹ́tù ẹ̀ náà.
Just move.
Owó wà nílẹ̀ o.
Ẹ máa lọ, àwọn ọ̀gá wọn wà lọ́jà níta máa lọ bá sọ̀rọ̀.
Mind your speech, guys.
Aláwọ̀ tá a bá dì o.
Mind your speech.
Kò sí nǹkan kan, kò èèyàn náà kó lọ, èèyàn kíni, èèyàn ní kíni.
Don't try me. Mind your speech. All right. Just
A máa lọ, a tún máa dé. Ẹni orí yóò dilé.
no problem.
Ẹni bá dẹ̀ ló máa ń dé, kò sí nǹkan kan.
No problem. No problem.
Jẹ́ ká lọ jọ.
No problem. No problem. Move.
Owó ní ọjà yẹn gbòòrò. Wọlé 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 yẹn gbòòrò. Ẹ àgbà kọ̀dọ́tọ̀ tí ó pariwo wà gbó bí ajá. Wó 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 wó. Ọ̀yá lélẹ̀ lọ. Ẹ pẹ̀lẹ́ bàdà o. Kí ló dé ẹ má sanwó ọkọ̀ nù? Mo fẹ́ wàhálà o. Ẹ̀rọ wọlé. Ẹ má gbàgbé ìdí ẹ̀yìn o. Ẹ wọ bàtà wọlé o. Ọ̀yá gbòòrò, ọ̀yá gbòòrò. Owó ní ọjà Ọ̀yọ́. Ó lọ ní ẹwọ́n tó eléyìí ò dúró, don't waste time. Owó àlàyé ẹ wọlé bó lẹ ṣe dúró bí alẹ́ ẹlẹ́rọ báyìí. Ẹ wọ bàtà wọlé, ẹ má dèjì wọlé o, kò sí tọ́lẹ̀tì inú ọkọ̀ o. Ẹ má jẹ́ sáró, ẹ pẹ̀lẹ́ bàdà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ rọra mà. Àwọn èèyàn inú àríwá wọlé, wọ́n wọlé tààrà ni wọ́n tún wá straight. Bọ́dá náà kí ló dé? Ta ló sọ̀rọ̀? Ẹ má fẹ̀mí kéde o, ṣé lọ̀rọ̀ alọ́dọ̀ yín ni? Ẹ já mọ́ tá a ṣe o, ẹ já mọ́ tá a ṣe o, èmi ọ̀rá yè làkàṣẹ́ra o, ẹ̀ràn wọn fi ń bọ̀ o, bẹ́ẹ̀ bá pẹ̀kẹ́lẹ́ èmi ọmọ ẹ̀sìn yín ni o.
Ẹni tí wọ́n fi gbogbo ẹ̀kẹ́ wa là.
Ọmọ ọ̀sán ni ní ọ̀sán wọn tó wọ́n wí o, ìjọ yẹn yín tí dọ̀tí yín.
Ẹ wá dá wa lóhùn ẹ jọ̀ọ́.
Ó dẹ̀ wà dáyàn dúró látàárọ̀.
Amọ̀rú gan mojú. Tíṣẹ́ ò bá wù yín ṣe kẹ́ ẹ lọ jókòó sílé.
Ibà ṣe kọ̀dọ́tọ̀ mọ́mọ́ wàhálà yín o. Bẹ́ẹ̀ ẹ jẹ́ lọ wọ sọ́lẹ̀ amọ̀rú yín. Bí ẹgbẹ́ yín lọ mi ní bèrè yín.
Bàbá mi, alẹ́.
Àlùbáríkà ọmọ ìyá ẹ̀ wọlé kọlẹ̀ àlàyé má ṣe bíi tíjọ́ ní òtówó rẹ̀ kọ́ 100 naira.
Bàbá o, bàbá tó mẹ́nu rẹ̀.
Ọ̀yẹ́ gbòòrò owó ní ọjà. Owó ní ọjà ọ̀yẹ́ gbòòrò. Ẹ wọ bàtà wọlé. Ó yá owó ní ọjà ọ̀yọ́ ọ̀yọ́ ọ̀yọ́. Ẹ wo bó ṣe lanú lẹ̀ tí wo mọ́tò ti dún tó ti rí wọ́n rò wá méjì ní bẹ tí kò bá gbókù èkejì ó gbowó. Owó ní ọjà ọ̀yọ́ gbòòrò.
Lọ sọ́dọ̀ bàbá yẹn, lọ sọ́dọ̀ Mọ́lá.
Yà lọ́wọ́ ẹni bẹ́líìtì. Yà lọ́wọ́ ẹni bẹ́líìtì. Ẹ ní káàdì. Wọlé wa.
Kọ̀ńdọ́tọ̀ ẹ̀ tí fún mi ń change o, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ń gbàgbé o.
Mọ̀mọ̀ dáná ẹgbọ́n ₦100 náà lẹ́múra kankan sí báyìí. Ẹni ọba gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́yìn wọ́n yóò gbé 500 lẹ́fẹ̀ẹ́ gbà.
Ẹ wọ ẹ̀bùn ọlọ́ọ̀jọ́ oṣù.
Ṣẹlẹ̀ ni ó di wọ́n dòde o. Ṣẹlẹ̀ ni ó di wọ́n dòde ìyàwó òsì.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo ń wí tó.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ náà, ariwo yín ti pọ̀ jù.
Tá la yé èbó.
Ẹ jọ̀ọ́, ẹ má bù mí, kẹ́ jẹ́ ká gbọ́rọ̀.
A mọ̀ rí nǹkan o. Rájárájá ti ra dìgbòlugi, a ti ṣèrò oko.
Àwọn jìyàn ilé olórogún náà ti wò wọ́n dàgbà.
Ẹ wo kọ̀ǹdọ̀tọ̀, torí la wí táwí lẹ́ẹ̀kan lẹ́ ń sọ fún ẹgbẹ́ nírú wa lé àwọn òní bàbá ìyá bàbá òṣìbí irú tiyín yìí o, bàbá tẹ̀mí ṣiṣẹ́ ìyá kẹgbọ́n.
Ààrẹ obìnrin wọn gbé dàgbà.
Lọ́mọ dáná.
Oyin pọ̀ báyìí, ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run.
Ẹ jẹ́ máa wojú kẹ́ tó wọ mọ́tò, àwọn ilé tó yẹ pé èébú ni wọ́n kàn bú gbogbo
Ṣé torí ẹ̀rí ìyàwó kí ló ń ṣe é?
Kí ló ṣe àǹtí? Kọ́dọ́tọ̀ kọ́dọ́tọ̀ wá wo tó wà lẹ́yìn yìí o. Ẹ bá mi gbé wọn náà. Kí ló ṣe àǹtí? Kí ló ṣe kọ́dọ́tọ̀ wá gbé wọn náà. Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ṣé bàbá rí ni?
Ẹ bá wa wò. Àǹtí, kí ló ṣe yín? Ẹ dúró, ẹ jẹ́ ní sùúrù.
Wọ́n bá pa lélẹ́yìí o, wọ́n bá pa ni o, wọ́n bá pa ni o.
Yẹ́ bẹ́ẹ̀ parí ẹ bọ́lẹ̀.
Ẹ rọra ṣe wọ́n, ìjọ ṣe ti gbọ́.
Ẹ lọ́lọ́. Ó sírí oṣù tó ní o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ mú ọba paracetamol.
Paracetamol òṣìwọ́ lélẹ̀, Flagyl ẹ̀ bá mú wa.
Ẹ ṣe ra mílíkì fún ọ.
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa wà ókè.
Ẹ pẹ̀lẹ́.
Sorry, sorry.
Díẹ̀ díẹ̀. Wọ́n dẹ́ gbé wọ́n dìde.
Kí lẹ̀yin ọkùnrin ṣe?
Tí mo bá lọ fọwọ́ kọ́ wọn ní ìsìn. Ẹlẹ́kẹ̀ẹ́ lọ já.
Ilẹ̀kẹ̀ òṣùwọ̀n ló já àfẹjọ́ òṣì.
Ẹ pẹ̀lẹ́.
Àfẹjọ́ òṣì, àfẹjọ́ ìyà.
Ara ti fún mi látàrọ̀ tá a fi egun mọ́tò yìí.
Ẹ wo ẹ wo dókítà Àkànjí, ẹ jẹ́ kí wọ́n lọ gbé sẹ́yìn búùtù.
Orí búùtù wọn bá gbé wọn sí.
Kọ̀ńdọ́tọ̀ yìí. Ẹ ṣe gan.
Ẹ bá wọn jókòó bí díẹ̀ o.
Wọ́n dẹ̀ ní kíní máa.
Ọlọ́run tí mo lò wé kí n gba nọ́mbà wọn.
Kọ̀ńdọ́tọ̀.
Ọyẹ wọlé wọlé.
Mi máa mi kọ̀ńdọ́tọ̀.
Ẹ wo, ẹ wo, èmi ò wọlé mọ́ o. Ẹ máa mú jẹ́ ẹsẹ̀ bá mọ́ wò mí.
Sọ́ọ̀tì ẹ̀kọ́ làwọn agbèrò fi ń gbowó.
Àgbèrò ló gbowó.
Wọ́n dìbò mi. Ẹ wọlé.
Ẹ mọ̀ tèmi jàre.
Ẹ̀yin náà jẹ́ ká lọ.
Màá sí o.
Ẹ jọ.
Tí bá ti jọ́ lọ́wọ́ jọ́ lẹ́nu.
Ẹ wọlé, ẹ wọlé, kò sí ọkọ.
Báwo ni olùsí bóyá wọ́n pa bẹ́ẹ̀ lè tiẹ̀ náà o.
Ó wá kó wà lẹ́tà yín náà.
Kò sẹ́ni tí ó lè mú wọn náà. Ẹ kú tọ́jú. Ọ̀gá mi tí ẹ ti wòkè ẹja lọ.
Ẹ̀yin ọ̀bẹ ṣe ń pariwo kò kí ni yóò pariwo ẹjọ́ nítorí ọ̀nà ẹ má pariwo lé wọn lórí mọ́. Ọ̀nà máa kàn fi nǹkan tí ò dáa kan yàn ni. But ẹ máa wà alright, ṣé ti gbọ́? Ẹ má worry. Ṣé yín ti bàbá kọ̀ǹdọ̀tọ̀ yẹn, ẹ fà wọ́n sílẹ̀.
Ẹ bóyá kẹ́ ẹ fa mi sí ọlá. Àbó mi ti tán ni.
Kọ̀dọ́tọ̀ ẹ lógun o.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀ya ọ̀gá mi jáde. Ẹ yá bọ́lẹ̀ o, last bus stop lélẹ̀ o.
Olúwa ṣe o.
Last bus stop lélẹ̀ o.
Mo ṣe bẹ́ẹ̀ máa dókè yẹn ni.
Ah, máa dókè bóyá ọ̀gbẹ́ yóò rí òbí tí mo pè ńgbà tí mo wọlé. Ẹ pẹ̀lẹ́ mà dà.
Mi ò rí ìgbàgbé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ fún mi change.
Sáà lẹ́rù lẹ́yìn.
Àǹtí, ẹ kúṣẹ́ o.
Ìdí mo fi láìkí àwọn èrò Bódìjà nù. Kò
Ẹ wo kábọ̀ bọ̀ lẹ́sọ̀rọ̀.
Àhá, kí ló dé?
Ẹ dákun bá mú ṣéǹjì mi, ẹ méje gbàgbé ṣéǹjì sí mi lọ́wọ́ jàre.
Ta alágbàgbé sẹ́jẹ̀ bọ́dọ̀dà náà lẹ́gbà. Ẹ̀yin náà gbajúmọ̀.
Ẹ wẹ́ fún mi ₦100 mi
Ẹ wo bẹ́ẹ̀ bá fẹ́ra yín tẹ́lẹ̀ mọ́ fẹ́ra yín, èmi ọ̀bẹ́ yìí ṣe ta làgbà nù yín. Ẹ jọ ẹ mẹ́jà sí èmi ò lẹ́nu ẹjọ́ mi ò lè jẹ́ ọ̀rọ̀.
Ẹ
Ara yín ló wà. Ẹ ṣe làbí owó òwe. Ara yín ló wà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹgbẹ́ ẹ̀hẹ́n, ara yín ṣe balẹ̀ báyìí ni. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Sorry, ẹ. It's well.
Chief, ẹ kọ́ ẹ̀ sà.
How are you?
Ẹ sà, ẹ lè kó ìtọ́jú sà. Àwọn bá mi ní pé kí n ṣàlàyé tẹ́ ṣe máa máa lo àwọn àgbo yìí fún yín.
Okay.
Wọ́n ní eléyìí ní ọwọ́ àárọ̀, gas cup kan ni wọ́n á mú kán tó jẹun. Ìkejì ìrẹ́lẹ̀ ṣíbí 4 tó bá fẹ́ sùn ní ọwọ́ alẹ́ wọ́n sì máa lò ó.
Okay. Okay.
Ìkẹta, omi eléyìí omi àṣepé ni wọ́n ti ṣe àṣepé iṣẹ́ sínú ẹ̀, so wọ́n lè lo eléyìí ní anytime tó bá wù wọ́n, but ṣíbí méjì méjì ni.
Ṣíbí méjì ló wà.
Bẹ́ẹ̀ sà.
Ok, kò sí problem. Ṣé báwọn dáàdì náà wà nílé?
Àlàáfíà ni wọ́n sà. Wọ́n ní kí n máa kí yín pé iṣẹ́ pọ̀ lọ́rùn wọn ṣe ráyè wá.
Wọ́n dẹ̀ wà nílé. Ah, how are you?
Ah, daddy mi, ẹ kúlé sir.
Huh? Ọmọ káàbọ̀.
Ẹ kúrò lẹ́ sà.
Yes sir.
How are you?
Fine sir.
Ẹ jókòó.
Omi ṣàṣe fún.
Orí ajẹ́ o, ìwé ajẹ́ o.
Ìgbà wo wàá níwọ̀ jáde?
Mo sáré lọ síbì kan ni, mi ṣáà lè dejú mọ́lé. Daddy mi, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ àǹtí yìí. Ìgbà tí mò ń bọ̀ láti inú mọ́tò lẹ́ẹ̀kan, kíní tó máa ń ṣe mí yẹn, bó ṣe tún lọ ṣe mí nínú mọ́tò nìyẹn.
A máa ṣe o.
Bẹ̀tẹ̀ ọpẹ́lọpẹ́ wọn, mo ṣáà pọ̀ kíní aláǹgbá kan báyìí tó máa ń rí kékeré yẹn.
Aláǹgbá.
Bẹ́ẹ̀ ni sà.
Chief, nǹkan tó ń pọ̀ yẹn sábà bí ayé wọn ni o, ìṣòro ayé wọn nìyẹn o, ogun tó jà wọn nìyẹn o. So ká máa dúpẹ́ pé Ọlọ́run ti ṣẹ́gun. Nǹkan gangan tó ń ṣe wọ́n òun ló ti pọ̀ yẹn. Láti báyìí lọ wọn lè gbúròó ẹ̀ mọ́.
Ó pọ̀ aláǹgbá.
Bẹ́ẹ̀ ni daddy mi.
Dúró, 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 dúró. Nǹkan tó ń jẹ́ kó yé mi sì ni pé nǹkan tó pọ̀ yẹn.
Òun gan-an ni ìṣòro ayé wọn sà.
Wọ́n lọ́hùn máa ṣe títóbi lórúkọ ẹ o.
Àǹtí ẹ ṣé, ẹ ṣé.
Àṣeyìí òun.
Daddy mi, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣé bóun náà ni mo kún ń dúpẹ́ yìí?
Dádì,
Màdámù, ẹ ṣé gan-an.
lákọ̀ọ́kọ́ Ọlọ́run ní ká máa fọpẹ́ fún. Ẹlẹ́ẹ̀kejì, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun, ká máa dúpẹ́ lọ́wọ́ omi, torí lẹ́yìn omi tèmi fi ń ṣe ìwòsàn, mi ò kí lo anything mọ́. So ìgbà tí mo dẹ̀ tọ́nà ti fi mi ṣe sábàbí fún wọn, nígbà tí kinní yẹn gbé wọn yẹn, tí mo fún wọn lómi, tọ́nà wa ní kàn pọ̀. Ọ̀fẹ́ ni Ọlọ́run dá ewé, ló dégbò, ló tún dá omi fúnra rẹ̀. So Elédùà ní ká máa dúpẹ́ fún, kò sọpẹ́ kankan lọ́wọ́ mi.
Olúwa ṣeun. Ájò títí ẹ náà ni mò ń bá kiri láti àárọ̀. Nǹkan táwọn dáàdì ṣe fi ránṣẹ́ sí mi lòun sọ bá ṣe máa lò kó tó di pé ẹ wọlé wá. Ẹ wo, Ifátọ́pẹ́, ìwọ lè máa lọ. Sọ fún àwọn dáàdì pé màá yọjú sí wọn tí ó bá dọ̀la.
Ok sir, ẹ ṣé sà.
Ok.
Ẹ rà sà.
Ìyá mi, ẹ máa ṣe wá.
Yes sir. Elédùà ló lọ́pẹ́.
Madam,
Yes sir.
nǹkan tẹ́ fi ń dá wa lójú ń sìn ni wípé àìsàn yẹn ò tún ní padà ṣe.
Pínrín kò sí nǹkan kan tó máa ṣe wọ́n mọ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Wòlíì mi.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín o.
Honestly, mo ti ṣe wàhálà jù kí n tó rí ẹ. Anyway, wọ́n máa ń sọ wípé kí n sọ bó ṣe máa ń sọ ń lé wa gangan. Wọ́n ní ẹni tó sùn ó lè gbàgbé, àmọ́ ẹni tó fọwọ́ rẹ̀ kó míhun kò lè gbàgbé láéláé. So èmi ò lè gbàgbé because mo rántí ọjọ́ yẹn tá a wà ní ilé fàájì báyìí. Òun ló fi máa sọ pé kò síbi tí Ọlọ́run ò ti lè jẹ́wọ́ ara ẹ̀. Ó rántí ọjọ́ tí wòlíì mi àgbà tó mú ìgò bíẹ̀ dání tí omi tún wà nínú ẹ̀, èyí tó túmọ̀ sí ọtí. Ó wá ń jíṣẹ́ fún arákùnrin tó wà níwájú ẹ̀. Ó ní wípé arákùnrin, ìwọ ò sì pa àwọn òfin yìí mọ́, tó bá pa mọ́ nǹkan á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ ní dáadáa fún ẹ. Èmi náà bá pa mọ́, Nǹkan wá bẹ̀rẹ̀ sí ní lọ ní dáadáa. I'm so grateful, my prophet.
Mi kì í ṣe wòlíì o. Nǹkan tẹ́mi sì ń lè.
Ṣé o fi sọ́wọ́ ń jọ yẹn àbí? Because mi ò notice ẹ.
Not at all.
Tó bá tiẹ̀ ló mo ò lè mọ̀. So tí mo bá fẹ́ wá kí yín gẹ́gẹ́ bí ọlọ́ṣun, am I right?
Bẹ́ẹ̀ni.
So báwo ni màá ṣe kí yín?
Oore yèyé Ọ̀ṣun.
Oore yèyé o.
Bẹ́ẹ̀ yẹn kọ́, oore yèyé o. Ó sì sán.
Ok, tí bá tún wá sọ pé oore yèyé o, kí ni wàá bá sọ?
Ah, Ọ̀ṣun á máa kẹ́yìn o, ẹ máa rí tajé ṣe o.
Àmín, àmín.
Ẹ ní ṣìrìn o.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé á máa yọrí sí rere o.
Àmín, àmín, àmín. Ọ̀ṣun, mo bẹ̀ ọ́ ẹ láti sin lọ, gbogbo ohun tí mo bá ń dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí ní máa tún yọrí sí dáadáa ju ti tẹ́lẹ̀ lọ o, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbogbo àkọ́rọ̀ mi dayọ̀ o.
Ẹ ṣáà ti máa pa gbogbo òfin mọ́, ṣé ti gbọ́?
Yèyé o.
Àǹtí, ẹ jẹ́ ẹ dákun, ẹ jẹ́ n rí yín.
Èmi náà lè.
Ọ̀rọ̀ inú ilé ni.
Bí mo ṣe wà yìí, mo ti ń jáde lọ síta. Ẹnìkan ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo fẹ́ lọ gbẹ̀bí fún. Níta bá fẹ́ sọ, ẹ sọ kí n gbọ́.
Àlá ni mo lá. Ah, again? My God.
Ó tóbi lóòótọ́, àmọ́ lọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀yin báyìí òun ló ti tóbi. Lọ́dọ̀ tàwa nǹkan kékeré ni. Dóò ẹni tó bá ti lárò àlá báyìí tó bá lọ ń gba iṣẹ́ lọ́la kò lè rí gbà. Tí wọ́n bá pín bílíọ̀nù síta tó bá kọjá ń bẹ̀, wọn lè pín kàn án àti lákòójọ rẹ̀ á nira.
Torí ẹ̀ gangan ni mo ṣe ní kẹ́ ẹ gbà mí.
Elédùà nìkan lèèyàn máa ń lọ sábà. Ó kàn fi ṣe ìran àwa báyìí ni. But ẹ mọ nǹkan tí màá ṣe fún yín. Gbogbo nǹkan tí a máa lò náà kò ju 1.5 lọ.
1.5.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí 1.5 yẹn, èèyàn a máa fi ṣe gbogbo ìpèsè yẹn. So tá bá ti bá yín gbé, ẹ ní rí nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ rárá rárá rárá.
1.5 péré. Ẹ wo gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn mo ti dé, àwọn míì gba 6,000, 5,000 lọ́wọ́ mi. 1.5 péré.
Ṣé ẹ rí, oníkálukú ló wà nǹkan tó máa jẹ. Àwọn 19 ti pọ̀ ń tà ń sìn. Ṣé ẹ mọ̀ túmẹ̀? So èmi ò owó yín kọ́ ni màá fi jẹun. Ṣé ti gbọ́? Tó bá wà lọ́wọ́ yín sìn, ẹ kó kalẹ̀. Tí bá dẹ̀ sí lọ́wọ́ yín, bóyá kẹ́ ẹ padà wá because èmi ń lọ bí tí mò ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, ẹ dúró, ẹ má ti lọ. 1.5. Ẹ gbà.
Ẹ wá mọ̀ tá a máa ṣe. Bọ̀ wá wá dúró dè mí torí mo gbọ́dọ̀ lọ attend sẹ́ni tó ń rọbí yẹn. Alẹ́ náà la máa ṣe everything tó máa kúrò ní.
Ah, màá dúpẹ́, màá dúpẹ́.
Mò ń bọ̀.
1.5 péré. 1.5 péré tí mo ti dé gbogbo ọ̀nà. Ah.
Ó dẹ̀ ṣì ń yà mí lẹ́nu. Kí ni nǹkan tí mo wá ṣe nínú bedroom mi gangan? Mi ti understand.
Please sit.
Okay.
Ṣorí láti ọjọ́ tí mo ti lè differentiate in between black and white, tèmi náà ti sọ pé mo ní obìnrin, mi ò mú obìnrin wọnú bedroom mi rí.
Really?
Ìwọ ni the first obìnrin tí mo kọ́kọ́ máa mú wọ bedroom mi. Kò kí n ṣe pé àwa náà ò sí ń gbòòrò, but nǹkan gbòòrò ìgboro la máa ń fi sí. Ṣorí látìgbà tí mo ti pàdé ẹ̀, nǹkan ti change fún mi positively. Ìdí nìyẹn tí mo fi wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ. If you are ready, To be the mother of my children.
Mother of your children.
Yes.
Bàbá, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. A máa rí yín bá o.
Àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ ní kí n lọ ṣe, mo ti lọ ṣe. Then mo ti ń rí àtọ̀ díẹ̀díẹ̀. Àmọ́ bàbá, nǹkan kan ń kọ mí lóminú. Nígbà tí mi ò tíì ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ò dúró o. Mò ń da tọ́, mò ń darún ni. Nígbà tí mo ti wá gbélé dání sìn, báwo máa ṣe ṣe tọ́tọ́kùnrin gidi máa ṣe wá tí a ṣe Ṣadé orí fún mi?
Ó kéwe ni nígbà tó ń ṣe tòòṣà yìí tó ń ṣe tọ̀sùn, ó rí i pé yóò fọkọ rẹ̀ kí ọ, yóò fowó kí ọ, yóò fọmọ kí ọ. Àìsèké òòṣà ká sọ pé àlówó, àìsèké òòṣà ká sọ pé ànítaya, àlọ́mọ, àníre gbogbo, ire gbogbo ni wọ́n fi kẹ́ni. Nígbà tó wá ń ṣe tọ̀sùn yìí, ọkọ rẹ̀ ni ó mú wá fún ọ, ọkọ tí ó máa sìkẹ́ rẹ, tí ó fẹ́ràn rẹ ni. Níjọ́ bá sì pàdé ọkọ rẹ báyìí, àmì ara ó sọ.
Àmì ara.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ mà lọ̀rọ̀ Ọlọ́run o. Àmọ́ ṣé wàá lè fẹ́ mi pẹ̀lú àléébù mi?
Àlébù ẹ̀. Kí làlébù ẹ̀?
Ẹ̀sìn.
Láti ọjọ́ táláyé ti dáyé, báwọn parents wa ṣe máa ń sọ, wọ́n máa ń lóbìnrin ò lẹ́sìn. Ẹ̀sìn tí ọkùnrin bá ń ṣe, I mean your husband, ẹ̀sìn náà ló máa ṣe. But síbẹ̀síbẹ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Yeah. Èyí tó important náà ni èyí tó ti dáhùn. That you're ready to be the mother of my children. I'm happy to hear that.
You're welcome.
Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan ká fi lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.